عليه وسلموا تسليما. صلوا عليه وسلموا تسليما. سلامي على أصل الوجود محمد ومن كان نورا قبل آدم مسفرا. لو سجدت كل ملائك إذ رأوا على وجهه نور النبي مكررا. ولم يروا إبليس ملعون ربي لذلك لم يسجد له وتكبر. لذلك لم يسجد له وتكبر.
A dúpẹ́ fún Ọlọ́run. Kí ló sì wọ́n tó dúpẹ́? Bàbá yìí mọ̀ ẹjọ́ àwọn tí Ọlọ́run ti di wọ́n wà lórí ìjòkó torí ànábì Muhammad. Bí tẹ bá ti ráwọn ọba, ẹ wá ẹ wá ẹ má ti hàn nǹkan níwájú àwọn ọba.
عليك بطاعة السلطان سرا
Tí ìwà fẹ́ ọ̀tí mi ọlọ́fà ní òrí fín.
وجهرا ما بقيت مدى الزمان.
Ẹjọ́ Ẹjọ́ kí wọ́n lọ gbé yẹn kalẹ̀ náà.
فطاعة من له أمر ونهي.
Ẹjọ́ bí ẹ ti jòkó láàrin wa yìí, wọ́n mánéjì wa ni bí tọ́lọ́ fi ẹ́ sí kọjá báwọn.
أمان في أمان في أمان.
Ìwọ tí ẹ̀mí sẹ́kù sí lára ọní Allahu Akbar.
عليك بطاعة السلطان سرا.
Ntí jẹ́ kéèyàn ó dúpẹ́. Òun náà ní kéèyàn máa wo ayé aláyé.
Allah.
Ẹjọ́ àwa tá a kó ọkọ̀ wálẹ̀ ń wò níbí, ọkọ̀ ìmọ̀mọ́ fàní, ọkọ̀ kábíyèsí kìíní kan Ọlọ́run fẹ́yìn náà ni tí ò fún wa.
Allah.
Àìmọye ìdẹ̀kùn tẹ́ ẹ wọ sọ lélẹ́ mọ́lẹ̀ táwa náà ní.
Allah.
Ẹ̀ ń wò dájọ́ Ọlọ́run lára wa ti gbangba àta. Ẹ̀mí mi tọ́lọ́run ti di olúkálùkù mú ní kọ̀rọ̀.
وجارا ما بقيت مدى الزمان.
Bá a ti ń bẹ lójú agbo yìí, ẹnu rẹ̀ ò gbapá lòun òkè ọ pàápàá.
Allah.
Ẹlòmíì gbé ọkọ̀ wá bíi tí ń gba abẹ́rẹ́ wákàtí. Tó bá ilé yẹ wákàtí kan, àṣírí ó sì tú nísìn.
فطاعة من له أمر ونهي.
Ẹ bá Yorùbá anábì mi ní sọ̀rọ̀ mi o.
أمان في أمان في أمان.
Bàbá ìmọ̀. Gbogbo ẹni tí ò bá ti ní tẹ́lọ́rùn kò ní dúpẹ́ tí ò fi kú.
Allah.
Kí ló ń wò níbi ayé aláyé? Wo àwọn tí ò tó wọn náà.
ولا تأبى بذي سفر وتعيش.
Ẹlòmíì ń bẹ níbí ní sọ lóhùn lówó, ó ti bímọ kọjá ogún. Ẹlòmíì lówó kò rọ́mọ pè ránṣẹ́.
وذي
Àwọn àbúrò màá ní máa kọ́lé jọ àwọn alájogún ẹ̀.
قد يمنيك الأماني.
Irú ọkọ ìyàwó yìí nísìn ló bá ní òlówó ṣèbó ní nǹkan mi.
Tọ́.
Ẹni tí ò ní nǹkan mi a máa fẹ́ mi.
وذي قد
Bí ò bá dára lójú ni kò ní ṣèyàwó.
يمني
Bẹ́ẹ̀ sì ẹlòmíì lówó kò ní tì.
وذي
Ìlú ọ̀rọ̀ ni kí mo wà yín ni.
قد يمنيك الأماني.
Kọjú sí mi, ọní tì àbọ̀ ọ̀ní tì. Ọní.
وذي قد يمنيك الأماني.
Ẹni bá yóò bá níbi òní ṣòfò.
ولا تأمى بذي سفه وتنشي.
Ẹ yòǹbó rẹ tó jèrè.
وذي قد يمنيك الأماني.
Wọ̀dí.
وذي.
Lọ́ba lọ́ba tẹ́ gbọ́dọ̀ pé méjì nínú ìlú àbílú tí ò bá fàyà.
فحب ثلاث
Kódà tẹ bá èètì èèyàn kéèyàn bẹ lọ́n tí kẹ́ lè gba tiẹ̀.
واجب بحقيقة.
Ẹ tó bá olúbá ilé èètì báyìí ayé ò fún wọn ni.
إذا شئت أن ترجو لنيل المكارم
Ẹ bọ́ ní àárọ̀ rẹ̀ àbí.
فيجب حب الوالدين وعالم
Mo kí gbogbo orí adé ọjọ́ lọ, mo fọ lọ́fà sórí ìjòkó láti wá dá yín lónìí.
وسلطان بلد.
Òní là ń ṣe dé wa lọ́fà. Àmọ́ ọ̀rẹ́ mi ló pè mí.
لا تكن كالبهائم.
Mo sì tún gbọdọ̀ dá yín lóhùn. Gbogbo tí ń jẹ́ Kwara South, gbogbo ìmáàmù tó wà ń bẹ̀, Ọlọ́run kí n máa jẹ́ president wa.
وسلطان بلد.
Ara Kwara South ibi tá a wà yìí.
لا تكن كالبهائم.
Bí n bá dá yín lóhùn, ara mi ni n dá lóhùn.
فيجب حب الوالدين وعالم.
Ẹni kí ló jẹ́ n sọ bẹ́ẹ̀?
نعم.
Ẹni tí ò bá tẹ́rí kì í mọ ìyà pọ́nlé.
الله.
Gbogbo ẹ̀dá tó bá kàbùkù rí ní òmò ìyà pọ́nlé.
الله. وسلطان بلد لا تكن كالبهائم.
Bàbá ìnáwó tẹ́rítìrì yín la wà, dọ̀mí yín la wà.
وسلطان بلد
Mo kí àfa àgbà lájí àgbà.
لا تكن كالبهائم.
Mo kí yẹn. Mọ́mú wa ní Ansarudeen ní Kaduna tó yẹ pé èmi náà apá kan Kaduna ni mí.
فحب ثلاث.
Àwọn anìkẹ́sùn yìí wá gbé fún mi. Ẹni tí ò bá kábùkù rí kì í mọ iye àpọ́nlé.
الله أكبر.
Ọlọ́run ní kàn yín lábùkù.
فحب ثلاث
Mo mọ̀ ló ọ̀rẹ́ mi lónìí.
واجب بحقيقة.
Wọ́n mọ̀ lẹ́rìn wájú.
إذا شئت ترجو لنيل مكارم.
Ẹ wá ní ẹ̀gbọ́n Kùránì. Bàbá wọn Rájí ọ̀dọ̀ wọn náà tó wà yìí. Àṣẹ́lù mi làárọ̀ ni.
فيجب حب الوالدين وعالم
Àti bàbá ẹ má dín ẹ̀tọ́ lọ́hùn dín lójúlójú.
وسلطان بلد
Kábíyèsí, mo kí ọ̀rẹ́ mi,
لا تكن كالبهائم.
Honorable nà
وسلطان بلد لا تكن كالبهائم.
Kwara State House of Assembly. Ọmọ gidi lẹ́ ń wò.
الله.
Ẹlẹ́ẹ̀gbowó Kùránì. Ẹ̀gbowó àdúrà bẹ̀rẹ̀. Sáà ni wọ́n fún yàrá ẹ̀gbá. Ẹ̀yin lẹ̀ tí gbà á. Ẹni tí ó gbà náà lóde yìí.
فيجب حب الوالدين وعالم.
Ẹ̀yin tẹ́ dá kámẹ́rà jọ, mo fi ọlọ́fà sórí ìjókòó wàláhì tàlà. Kódà gómìnà wà lórí ìjókòó tí mo kú mẹ́. Torí kí ni kí n ṣe sọ́ọ̀rì fún àwọn ọ̀yà kí n sẹ́yìn lọ.
وسلطان بلد لا تكن
Wọ́n gbọ́ mi yé. Bẹ́ẹ̀ sì ni ọ̀rẹ́ wa tí máa tọ́jú gbogbo ọmọ wa, àgbọ̀dọ̀ mọ́ dá lóhùn.
وسلطان بلد لا تكن كالبهائم.
Abdulrasaq ó dà ó dà ní àyè. Ọ̀rẹ́ wa ń dàbọ̀ ló lọ.
وحب ثلاث.
Bàbá ìmọ̀ á ní kí wọ́n á fún mi ní agbára kí n so igi fún yín. Because ọwọ́ ò lè gùn ká máa fi la yẹn lékejì.
الله.
Wọ́n ó bẹ ọwọ́ náà bọ́ lẹ́lẹ̀ ni.
واجب بحقيقة.
Kò sí ọ̀rẹ́ wa ni, kò sí ẹni tọ́lọ́wọ̀n fún láàyè tiẹ̀.
الله أكبر.
Ẹ gbọ́, kódà bí ìlú ò bá dojúlé mẹ́rin lọ, ẹ̀jẹ̀ bá yan bẹ́ẹ̀ lọ̀gá níbẹ̀.
الله.
Ìwọ tó o bá lọ ìyẹn jẹ, wọ́n pe ilé bàbá rẹ̀ ò débì. Ó náà ti ń darí ìlú kọ̀ọ̀kan. Pọ́wọ́ lọ fún ẹnìkan lọ́rùn lu bàbá rẹ̀, wọ́n pọ̀ nítàn. Ó níbi tọ́lọ̀ ń dáwọ́ náà sí, ìmáàmù ń bẹ nílùú yìí, àbí ẹ̀kọ́ ni ni?
بل
Ọba ń bẹ nílùú yìí, ẹ pọ́n alẹ́ ní bẹ́ẹ̀ fún wa ní máìkì àgbọ̀dọ̀ gbin.
الله. إذا شئت ترجو لنيل مكارم
Ìjọba lọ kéwú lọ́rùn kó lóun tẹ̀lé mọ́lẹ̀ lọ́fà, nǹkan ó sè é.
فيجب حب الوالدين وعالم وسلطان بلد لا تكن كالبهائم.
Àti Yorùbá níbi òsínbí ni wọn ò Yorùbá níbi wọn.
Gbangba. Àwọn èèyàn ńlá ńlá lẹ kójọ ẹ̀. Torí a ti bá ẹ ṣe wáàsí fún yín. Wọ́n tún ṣe ń da yẹ́rú nísìn. Ṣé ní kí ọmọbìnrin ntí ní ẹjọ́kó ẹ sá dùn wájú mi. Kó fẹ́ lo agbára bàbá rẹ nílé ọkọ yóò yíwọ́.
Allah.
Ọmọ general tó bá lọ uniform bàbá ẹ̀ tí ò sí Nàìjíríà army impersonation ni yóò sun ẹ̀wọ̀n. Wọ́n jẹ́ oyè kí ọba rẹ ní army ọ̀ẹ́sì army. Gbogbo ẹ̀yin ọmọbìnrin tẹ́ àtẹ̀yin ọmọ ọlọ́lá tẹ́ ti bá yí ọmọ yín jẹ́. Tẹ́ bá jí ọmọ yín máa wo agbára yín, ẹ̀yin lẹ́ fẹ́ ẹ̀kẹ́.
Allah.
Sọ fún bàbá rẹ pé ọmọ rẹ pé èmi lè yàn lọ́dẹ̀ yẹn lé ọkọ rẹ. Ẹ má bàa fọ́ kàn lójú, ẹ má fọ́ rìn létí. Wọ́n lọ́ọ́ fẹ́ káyìn. Ọ̀ sọkọ ọmọ rẹ tó o bá ti gbé agbára rẹ wọ ọmọ rẹ. Gbogbo ayé ni ó yẹ tì, wọ́n bú o, wọ́n bú olójú bàbá rẹ, àìmọye ojú tí ó fọ́ dànù gbà tá a bá tẹ́ kíá rẹ̀.
Allah.
Yorùbá ànábì jèrè.
تواضع لزوج كان فردا.
Ọ̀sùnkúndé.
وهو الفرج.
Sàwùtí ìmúre tí Sàwùtí ni.
ثم جميل النطق.
Ẹ bọ́ síbí, ẹ bọ́ síbí. Ẹ dúró dáadáa, owó ọpẹ́ yín 1 million ni.
Péré.
Èmi ni ha ẹni tí ò fẹ́ ṣe dáadáa kò ní tarú kánópì.
Àbí?
Abèrè owó àdúrà 1 million, ẹ ti jẹ́ 2 million.
Àbí?
Bọ́ọ̀ ti ń jẹun lọ́lọ́ yàgbẹ́ lẹ́ẹ̀mẹ́wàá. Ọ̀rọ̀ pé èrì ọ ni.
تواضع لزوج كان فردا.
Ẹni tí ò lówó lọ, anamọ kò fúra lójú agbo.
Àbí?
Gbogbo yín lẹ̀ mú fúra lẹ̀ mú fúra mi.
وهو
Mọ̀rọ̀ rà mú fúra, ọ̀nà lílọ ti mọ̀ ara rẹ̀.
الفرج ثم جميل النطق.
Èló lẹ́ fi lẹ́nu 1 million? Ẹ náà tí ó sọ̀pọ̀tì yín. 1 million bàbá tí ẹ bá ní àlùbáríkà ó lè ṣiṣẹ́ padà lóòjọ́.
Bẹ́ẹ̀ni.
Èló ni a fi tún ọnu owó tàrí lójúmọ́ lónìí? Ọmọ rẹ dá yìí fún ọlọ́ọ̀ni náwó, èyẹ kọ́ ọmọ rẹ kó bá.
Allah.
Tí ó béèlè pẹ̀lú 10 million àti kúnlẹ̀ àtomi lójú. Pẹ̀lú ṣọtí tó tó 20 million. Ẹni tó ọmọdé bá dáadáa wálé ìmọ̀ yìí, ẹlọ́bìnrin tó bàbá ọmọ wọn pọ́n lẹ́kún.
Allah.
Lọ́dọ̀ commissioner of police tí a fẹ́ gba 1 million àtẹ̀yàn ńláńlá tó níyì tí ó ṣèdúró fún un. Ta ni máa kíyàn kú gbèsè àná?
Níbo?
Yọ kú ọmọ rẹ tó sanwó rẹ lọ́dọ̀ ọlọ́pàá. Ṣé kí ni rẹ ni?
Bo.
Dámi ló ń jèrè bàbá. Ọ̀yá.
تواضع لزوج كان فردا.
Ẹ tún mú tàkù kejì wá.
وهي الفرج.
Èmi a máa gbowó lóde.
ثم جميل النطق.
Àwọn àfáà tí wọ́n bá ní kí wọ́n má gbowó dáadáa lóde, wọn ò wáyé wá ṣe tó dáa ni.
وإكرام لمن كان قريبا.
Ẹ mú kàn sí wa. Ọmọ rẹ bá mú wá.
لزوجه.
Èmi o, èyí ò gbọdọ̀ taru kánọ́pì kí wọ́n láwọn àfọ̀ rẹ́rìn lọlé. Ó fà yóò dé jẹ́. Ẹni tí ó bá ṣe ẹ̀rí mi báyìí, pálọ̀ ni ó ti ṣe tiẹ̀. Á ti túká.